Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Mo kí wa dé diaspora, gbogbo àwọn ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ojúlówó ọmọ ọkọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ tàn káàkiri gbogbo ayé. Mo kí yín wípé ẹ kú ìdùnnú ọjọ́ òní, ẹ kú ayọ̀ ọjọ́ òní, tọ́lọ́run ní jẹ́ kó pín síbẹ̀, bẹ́ẹ̀ ni kò ní pín síbẹ̀ lọ́la tọ́lọ́run ọba. Ká tó tẹ̀síwájú, mo kí bàbá wa His Imperial Majesty Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí n pé kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo sì fìlà mórí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kó dọ̀kínní káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, agbègbè rẹ̀ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, àmì àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Bí tí wàá wù kí bàbá wa pẹ́ láyé tó kún ó lò billions of years, trillions of years lórí ẹ̀pẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ẹ̀mí àlàáfíà wọn, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, tó jingiri, tó pé, tó dájú sáká. Kọ́lọ́ ọba kó má gbà lára bàbá, kó má pọ́ǹpù ẹ̀ sára bàbá bí a ṣe ń pọ́ǹpù ẹ̀ bọ̀ látẹ̀yìn dìsín yìí, kọ́lọ́ má dáwọ́ ẹ̀ dúró. Àlékún àlàáfíà, àlékún oore, àlékún ìgbéga fún Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, àmì àṣẹ. Cradle Carnival ti bẹ̀rẹ̀ nìyẹn o, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ rí wípé gẹ́gẹ́ bí àwọn fúnátà ń gbé jáde bọ̀ látẹ̀yìn pé ìlú Ògbómọ̀ṣọ́ bàjẹ́, Ọlọ́run sì ní jẹ́ kó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò bàjẹ́, kò sì ní bàjẹ́, ó bàjẹ́ tí kò ní bàjẹ́ láéláé. Àgbéga ńláńlá, ìgbèdàgbàsókè ní ti ń bá ìlú Ògbómọ̀ṣọ́ lọ, lọ́ba Ọlọ́run ní dáwọ́ rẹ̀ dúró. Cradles Carnival ti bẹ̀rẹ̀, Ògbómọ̀ṣọ́ Cradles Carnival. Ẹ jẹ́ kọ́kọ́ tẹ̀síwájú létí ká kọ́kọ́ rí, ká kọ́kọ́ fojú wo díẹ̀ náà ti ń lọ. Ká tó tẹ̀síwájú, ẹ wo inú ibi tí wọ́n wà yẹn, rí i pé inú ààfin ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń wo bẹ̀, inú ààfin nìyẹn. Ẹ wo ibi tí wọ́n ti ń ná sínú ààfin yẹn tí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá. Ẹ wo owó ribiribi tí wọ́n fi tún inú ààfin yẹn ṣe. Kódà ààfin yẹn ti yàtọ̀ pátápátá, èmi kò dábọ̀ mọ́ torí mo débẹ̀ rí. Then ẹ rí i pé àwọn yẹn ti wà nú ààfin tí wọ́n ń kíra wọn, tó ń kálukú ń dunnú tí wọ́n ń yọ̀. Ẹ wá rí i pé agbọ́hùn ẹnìkan ṣe yìí tàbí ẹsìn tàbí ìfẹ́ nìkan. Ẹ wo bàbá wa tí wọ́n dúró yìí, òdú ni wọ́n wòye sáì mọ̀ fólóko, gbogbo àgbáyé ló ti mọ̀ wọ́n, ló ti dá wọn mọ̀. Ìmáàmù wa nìyẹn, ìmáàmù àgbà, ìmáàmù àgbà. Àwọn èèyàn ń pògbómọ̀ṣọ́ ni gbẹ́gbẹ́ ni ọba bá ti ń fẹ́ náà ni nílùú ń fẹ́. Ẹni ọba bá ti nífẹ̀ẹ́ sí nílùú ń fẹ́, gbogbo àgbáyé ń fẹ́. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ nù. Ìmáàmù àgbà àfisọ̀wọ́ Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ gangan nu. Ẹ rí wípé àwọn ni bàbá dámọ̀. Ẹni táyé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí bá ti wá dámọ̀, òun lògbómọ̀ṣọ́ dámọ̀ àtàgbègbè rẹ̀, òun gbogbo àgbáyé dámọ̀, kò pé méjì. Ìmáàmù àgbà àfisọ̀ọ́nù tẹ́yẹ́ pé òun wá ní ìmáàmù gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ pátápátá, kò pé méjì, ẹ̀yẹ méjì ìjàsà. Tó wọ́n fẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nípa Cradles Carnival tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Now, Alaikum salaam barakatuh. Bàbá wa, ní òní tí adé ààfin, a rí tí gbogbo ẹ̀ ń dùn yùgbàyùgbà, a rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń dunnú. Àwa ìjọ, ǹjẹ́ ẹ ṣe kọ́kọ́ lè ṣàlàyé tí wọ́n ṣe ń bí? Ṣùgbọ́n ṣáájú kẹ́ tó mọ̀ sí yẹn, ẹ kó bá a dárúkọ yín fún gbogbo àwọn èèyàn.
Orúkọ mi ni Imam Habib Ahmed Tijani, Imam Ìṣòwò Ògbómọ̀ṣọ́.
Yà ìmáàmù àgbà nù o.
Tí ẹbí òní yìí àti bẹ̀rẹ̀ celebration ọdún Cradle Carnival gẹ́gẹ́ bí ọba Ògbómọ̀ṣọ́ kẹta bí wọ́n ṣe introduce ẹ̀ fún wa fún àjọṣepọ̀ gbogbo oríṣiríṣi ẹ̀sìn tí ń bẹ nílùú, ẹ̀sìn mùsùlùmí ni, àbáláyé ni àti kìrìsìtẹ́nì. Wọ́n fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àti àjọṣepọ̀ láàrin ara wa.
Yà, ẹ dákun, mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan yẹn. Rí i pé ìbéèrè tẹ́ ń bi bàbá wa ìmáàmù àgbà fi Ṣọ̀ún, tí wọ́n lẹ́ni tí Ṣọ̀ún bá ti nífẹ̀ẹ́ sí tí wọ́n yẹ̀ ò ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ lápapọ̀ pátápátá, tí ọ̀sẹ́ nìkan kan tó lè bẹ̀ lọ́wọ́ rẹ̀ wò. Ẹ rí i pé wọ́n ń bi wọ́n ní ìbéèrè pé wọ́n ń ṣayẹyẹ, kí ni ìtumọ̀ ayẹyẹ tí wọ́n ń ṣe? Ẹ wà rí kọ́, ẹ kọ́kọ́ rí i pé ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ yẹn, ọ̀rọ̀ tó wúwo ni. Wọ́n ní láti wọ́n ní bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá, wípé Cradle Carnival tí bàbá gbé kalẹ̀ yìí kì í ṣe fẹ́ bọ́, kì í ṣe fún ọ̀sẹ̀ ẹnì kankan, kì í ṣe fún nǹkan mẹ́ta yọ wípé ìfẹ́ tó jingiri, ìfẹ́ tó dúró, ìfẹ́ tó dájú sáká àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, tí wàá fi ń yé wa wípé ẹ pé mi máa sọ sẹ́yìn láti bí àwọn fọ́nrán tí ń ti bọ̀ pé má fi Ògbómọ̀ṣọ́ wé ìlú Ìlọrin ṣe jẹ́, má fi Ògbómọ̀ṣọ́ wé ìlú Ìlọrin. Ìlú Ìlọrin, mùsùlùmí nìkan sọ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bọ́tà bá ń sọ̀rọ̀ ń pọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn oníṣẹ̀ṣe ló nílùú wọn. Ẹ lè bá wọn dùn ó, ẹ lè bá wọn dùn rárá. Àwọn kìrìsìtẹ́nì kún bẹ́ẹ̀ bíbà, ẹ̀yìn ọ̀rẹ́ yìí wọ́n láwọn mùsùlùmí débẹ̀. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí bẹ́ẹ̀ nìyẹn. Tá a bá wá wò dáadáa, ìyá kan, bàbá kan, nínú ilé kan, nínú ẹ̀dẹ̀ kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jáde. Ìyá kan, bàbá kan ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So a lè bára wa sọ̀tẹ̀ ń bẹ̀ yẹn, a lè bára wa jìjà ẹ̀sìn ju wípé ká fọwọ́sowọ́pọ̀, kífì ọ wálé pọ̀, kífẹ́ yẹn ó rinlẹ̀, kí dàgbàsókè ọba lù ú, kọ́ mọ́ sí ẹ̀sìn mẹ̀sìn láàrin ìlú. Ntọ́ bá jọmọ́ bí tí wọ́n ti gbé ìlú lárugẹ, tí ìlú ó fi tẹ̀síwájú, tí ìlú ó tẹ̀síwájú, tí ó ga sókè, táwọn tọ́jọ́ mọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́ gangan tí wọ́n mọ̀ ga, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà àtarúgbó àtàwọn ọmọ kéékèèké àtọyúnú tó ń kálukú ọmọ ní dàgbàsókè, tí ohun mèremère, àwọn ohun alálùbáríkà, àwọn social amenities tí wọ́n máa wọ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n jọ fọwọ́sowọ́papọ̀ ni. Kò sẹ́sìn bí yẹn tó ń kálukú bá tí mùsùlùmí bá wá ń ṣẹ̀sìn tiẹ̀, kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ di lọ́wọ́, oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ di lọ́wọ́. Tóníṣẹ̀ṣe bá ń ṣe òòṣà tiẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ di lọ́wọ́, kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ di lọ́wọ́. Bákan náà wà ní tí mùsùlùmí náà bá ń ṣe ètò ẹ̀sìn tiwọn náà, kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe kankan kò gbọ́dọ̀ di wọn lọ́wọ́. Kó ń kálukú ọmọ ṣe tiẹ̀ lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ, láì fi gbá kan bọ̀ kánú, láì fi kan dí kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra. Kẹyọ pé 1 million wọn ó fò lójú ọ̀run láì fapá kanra. Ẹ̀wà àárín yẹn sì báyìí. So àárín yẹn mo tó ní kí n tún àlàyé rẹ̀ sí fún wa kó lè yé wa dájú sáká, torí àwọn kan lè máa rò wípé wọ́n tẹ̀ ti sọ sẹ́yìn pọ́dún ẹbọ ní ọdún òòṣà ni. Kò sílùú tí ò ní ọdún tiẹ̀. Kódà Saudi Arabia, àwọn ló lọ́dún tiẹ̀, àwọn Amẹ́ríkà lọ́dún tiwọn. Ìlú kọ̀ọ̀kan ìní ní ọjọ́ tí wọ́n ń yọ kalẹ̀ tí wọ́n fi ń pe gbogbo ọmọ ìlú jọ láti mú dàgbàsókè bá lù. Ibo nílùú kù sí, ibo la dá sí, ibo la àti àwọn nǹkan olóyè kánítà àti ẹ̀ tí ní rárá, ọ̀nà wo la fẹ́ gbà tí ló fi dáa ju bó ṣe wà yìí lọ? Ètò Cradles Carnival nìyẹn o. Dẹ́ ìfẹ́ tó ti sọnù, ká pè padà. Ìfẹ́ tí ń bẹ ń bẹ, ká má jẹ́ ó kú o, kó dúró ń bẹ sí. Ẹ rí i pé ìtumọ̀ tí bàbá wa ń sọ nìyẹn. Jẹ́ ká tẹ̀síwájú. Àgbádùn ètò Cradles Carnival yìí gan o.
Create Cradle Carnival. Níbi Cradle Carnival yìí, kì í ṣe bóyá à ń ṣe bí ẹnìkan nínú gbogbo à ń jọ ń yọ̀ fún ìdàgbàsókè àti ìlọsíwájú gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń bẹ ní ìlú òyìnbó, ní ilẹ̀ Haúsá, ní káàkiri káàkiri àgbáńlá yìí. Gbogbo wọn náà ni bàbá gbìyànjú Rèdè láti máa wálé fún ìdàgbàsókè ìlú. So ibi ìlú ìpàdé báyìí ló ń kálukú ti ríra wọn, ẹni tó ti lọ́la ríra tipẹ́, ẹni tó ti wálé tipẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ. So ní àjọyọ̀ tí a fi kúrò ṣe, gbogbo ẹ̀yà lọ́dẹ̀ wà níbí, mùsùlùmí bẹ́ẹ̀ bí, kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ bí, oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ bí. So bí ó ti ṣe rí.
Bàbá wa.
Ẹ gbọ́ àlàyé tí mo ṣe tán sí yìí, ẹ rí i pé rẹ́gí ni. Tí onílàákàyè bá ń sọ̀rọ̀, tọlọ́gbọ́n ń sọ̀rọ̀, tó onílàákàyè ń tàfíù rẹ̀, ẹ rí i pé ntẹ́ máa gbọ́ lẹ́nu wọn, ntọ́ da lẹ́ máa gbọ́. Kí ni ètò Cradles Carnival dé tó dé dúró lórí gangan? Number one, bí mi ṣe rò ní ìfẹ́. Gbogbo ìlú tí ó bá dàgbà sókè, gbogbo mọ̀lẹ́bí tí ó bá dàgbà sókè, ìjọba tí ó bá dàgbà sókè, ìfẹ́ ọ̀kọ̀ọ̀kọ̀ wà láàrin ẹ̀yin tẹ́jọ wà ń bẹ̀. Ìfẹ́ tó jingiri, ìfẹ́ tó dáa, ìfẹ́ tó pure yóò wà láàrin yín. Tífẹ̀ ń bá wá wà, ìfọwọ́sowọ́pọ̀ wà, ẹnu ó kò yọ jẹyọ kan. Ẹwà ní ẹsẹ̀ báyìí ni ó mú ìlú dàgbàsókè. Ṣùgbọ́n wọ́n ń ṣe tiẹ̀ lọ́tọ̀, eléyìí ń ṣe tiẹ̀ lọ́tọ̀, eléyìí ń gbé, eléyìí ń fà kalẹ̀, eléyìí ń túnṣe, eléyìí ń bàjẹ́, kò lè múlùú dàgbà. Ẹ rí pẹ́nu ìgbà tí bàbá ọba Ghandi gorí àpèrè bàbá wọn, Ògbómọ̀ṣọ́ yàtọ̀. Gbogbo ìlú tí ń kọ́pì wọn o, kò ṣeé dúró wò o, kò ṣeé dúró wò rárá, kò ṣeé dúró wò. Torí ètò tí bàbá ń gbé kalẹ̀ lèmi fi ń pariwo pé ètò Ọlọ́run lélẹ́yìí. Ọlọ́run ló dìídì design ọba Ghandi wá látọ̀run fúnra ẹ̀ pé ntọ́ ń lọ ṣe, ntọ́ ń bọ̀ wá ṣe láyé nì. Ẹ wàá rí i pé gbogbo ètò tí bàbá ń ṣe, bàbá ń darí ogunlọ́gọ̀ àwọn èèyàn ni. Wọ́n ní pásítọ̀ ni bàbá tẹ́lẹ̀. Sẹ́yìn kan ní lọ ṣọ́ọ̀ṣì, billions of people ló ń lọ ṣọ́ọ̀ṣì. Tẹ́ bá lọ crusade, wọ́n rí i pé yẹn pọ̀ lọ ní jantirẹrẹ. Ẹ wàá rí yẹn sí báyìí, bàbá tó ń kú òǹbì yẹn, Ọlọ́run tún gbé bàbá sípò ọba. Èèyàn mélòó ní bẹ́ẹ̀ ń lu? Ẹ rí i pé yẹn ò níye ń lù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti design bàbá yìí kalẹ̀. Gbogbo ẹ̀dá àbáwọn kan tó bá wá dúró pé bàbá yìí ò ní ríṣẹ́ ṣe, bàbá ó ríṣẹ́ ṣe, wọn ó ṣe láṣeyọrí, wọn ó ṣe dáa. Ẹ̀yin láwà abẹ́ ẹ̀yin láàárọ̀ pé ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe jẹ́, ẹ ṣe jẹ́ o. Torí ètò tí bàbá wa dáwọ́lé, gbogbo ẹnikẹ́ni tó bá dúró pé wọ́n forí sọ, Ọlọ́run ló forí sọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ò lè forí sọ àpáta ọmọ fọ́ o. Àwọn ọ̀fẹ́ kẹ́ ẹ fọ́, a sì fẹ́ kẹ́ ẹ parẹ́ mọ́nú ayé. Nígbà tí yẹn bá sótọ́ parẹ́ mọ́nú afẹ́fẹ́, tí sọ parẹ́ mọ́nú afẹ́fẹ́, àfẹ́ kẹ́ ẹ parẹ́ mọ́nú ayé. Afẹ́kẹ́ yìí náà jẹ́ ọ̀kan gbòógì tí ó fọ, tí ó kún wọn, tí ó kún ọba Ghandi láti fọwọ́sowọ́pọ̀ láti tún l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ṣe. Ògbómọ̀ṣọ́ tí Ògbómọ̀ṣọ́ ti kọjá bẹ́ẹ̀. Gbogbo àgbáyé ní ngarun wò yín sí báyìí, gbogbo tẹ̀ ń ṣe, gbogbo ìlú ní kọ́pì yín, gbogbo ìlú ní kọ́pì gbogbo ohun rere rere tí bàbá ọba Ghandi ń ṣe. Ọlọ́dọọdún kèló tí wọ́n gorí oyè ní ewu nǹkan níbi tí wọ́n ti ṣe, kò sì ní pín síbẹ̀, agbára ò ní pín. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá, òkèlókè lẹ́yẹ fọ́, òkèlókè gbogbo wọn lọ. Ẹ̀rí pé Ògbómọ̀ṣọ́ yín yàtọ̀ gbogbo gbà ni. Ẹ̀ ń tẹ̀ wá tí kún ẹ̀yin náà kún wọn, kò pẹ́ jù. Bàbá òbínú sẹ́nibọ́dì. Ẹ̀já tó tẹ̀síwájú ká gbọ́ bí nǹkan ṣe ń lọ.
Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ bá wa ṣe àdúrà fún kábíyèsí láàrin ìṣẹ́jú kan?
Kábíyèsí, ẹni àdúrà ni wọ́n ọ̀rẹ́.
La ilaha illallah.
Bóyá káwọn ṣàdúrà olórí gbogbo ẹ̀mí wa, ara wa náà ní ṣàdúrà fún wọn.
Allahu Akbar.
Gbogbo ẹni tó bá ti jọ mọ̀ Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run bá ti ní kí wọ́n máa rí ìlápa iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe, túláàsì gidi tí wọ́n gbé dání ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ nínú olóṣèlú ni, nínú ìlú ni, gbogbo ibi tó bá rí kan wà tí Ọlọ́run ní kan máa fi nǹkan kan kó bàbá lọ́wọ́ fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́.
Allahu Akbar. La ilaha.
Àbẹ̀ náà fáwọn náà kọ́ lọ́wọ́ fáwọn náà lọ́wọ́.
A gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lórí tí bàbá wa ń sọ yìí o. Bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ nù, ẹni tí ìlú mọ̀nù, ẹni tó bá mọ̀nù, ẹni gbogbo àgbáyé mọ̀nù o. Another one kátàfìtì ní mọ̀jà tara wa. A gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lórí tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Gbogbo àwọn tó dúró nídúró wípé ọba Ghandi máa ṣe lọ, wà lẹ́yìn Ọlọ́run, wà lẹ́yìn ẹ̀, àjọ fọwọ́sowọ́papọ̀ ní ilé ayé yín, ọ̀nà yín ò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, ẹ̀dẹ̀ ẹnìkan kan wa ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́. Ẹnìkan ò lè dá a ṣe. Ẹ̀rí pé àwọn olóyìnbó sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní behind the successful man there must be a woman. Àkọ́kọ́ ni pé mo kọ́ kí màmá wa, bàbá wo olórí number one fáwọn obìnrin ní Ògbómọ̀ṣọ́. Màmá èmi ọ̀gbọ́n kọ́ wọn o, wọ́n nílùú òyìnbó wọn wà mọ̀ pọ́n náà wálé. Mo kọ́ kí wọn ná. Kíkí tí mo kí wọn ni wípé oríire wọn ni, torí láì ṣe pé wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá ọba Ghandi, ibi bí ọba sóbì ẹ má jẹ́ àtàrà wa orí bákan. Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Gbogbo ẹ̀yin aráàlú pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tẹ́ dúró ń dúró wípé ojú òní tí Ògbómọ̀ṣọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe mistake, ọ̀pọ̀lọpọ̀ ń ti ní ẹ kó jẹ́ mọ́ bàtí Ghandi ní rárá o. Ògbómọ̀ṣọ́, gbogbo tẹ́ bá ń ṣe fún Ògbómọ̀ṣọ́ lẹ̀ ń ṣe fún o. Ntọ́ba gangan ń ṣe, gbogbo nǹkan yìí tó bá ń ṣe, ọba ò ṣe fúnra wọn, Ògbómọ̀ṣọ́ wọn ń ṣe fún. So ntẹ́yìn náà bá ń ṣe ẹ̀ ṣe fọ́ba Ghandi. Gbogbo ìgbésẹ̀ rere tẹ́ ń gbé, Ọlọ́run ní pín yín pa. Ẹ̀yin olóṣèlú ni, ẹ̀yin àáfàá ni, ẹ̀yin Kìrìsìtẹ́nì ni, ẹ̀yin oníṣẹ̀ṣe ni, ẹ̀yin ọ̀mọ̀wé ni, ẹ̀yin spọ́ọ̀tì ni, ẹ̀yin kọ́tọ́rà ní, gbogbo bí kìnìún yẹn ṣe pín lẹ́yọ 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 lẹ́yọ, gbogbo ọ̀nà tí oníkálukú ń gbà tàbáwọn ìjọ kọ̀ọ̀kan ń gbà tí a fi ń gbèlú Ògbómọ̀ṣọ́ sókè, tí a fi ń gbèlú Ògbómọ̀ṣọ́ lárugẹ, Ọba Ghandi kẹ́ ń ṣe fún o. Wàláhì tàlẹ́, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tẹ, Ọba Ghandi kẹ́ ń ṣe fún, ìlú yín lẹ́ ń ṣe fún, ara yín lẹ́ ń ṣe fún. Bẹ́ẹ̀ ni ìní ọ̀dẹ̀ mú kílù yọmọ fi dàgbà, yọmọ yọ ní sọ, yọmọ yọ ní sọ bíi àgbàdo tí wọ́n gbìn nínú òjò tí wọ́n fi fertilizer àti tí wọ́n kọ ibi ẹ̀dá tómi ń kàn lásìkò, tó ń kàn lásìkò, ẹ̀rí pé yọmọ yọ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run wa ní pinyín páyín ní bàbá wa Ìmáàmù Abibulahi Ahmadalahi Tijani Ayilara. Bàbá yìí ní sùn, àwọn yẹn máa ń ròyìn wọn bá èyí mọ̀ wọ́n lójú lọ́jọ́ kan. Gbogbo èèyàn ní máa ròyìn àfa yìí, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ nù. Gbogbo èèyàn ní máa ṣàdúrà fún wọn. Tí ìlú bàbá yìí lójú, ṣùgbọ́n gbélé yọba sọ̀rọ̀, àdúrà ni wọ́n sì wọ́n ní onítẹ̀ríba, Ọlọ́run fún un nímọ̀, ṣùgbọ́n mọ̀ yìí òun ò lò lòkulò, jẹ́jẹ́ ni ó fi dágbà mọ̀. Ọ̀dọ́mọdé mọ̀, ọ̀dọ́kùnrin mọ̀, ọ̀dọ́bìnrin mọ̀, wọ́n dá àwọn àáfàá yòókù mọ̀, wọ́n dá àwọn ẹlẹ́sìn yòókù mọ̀. Ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ kan jáde ní pé bàbá wa Ìsìnfẹ́ Májẹ̀sẹ̀ Ọba Ghandi, wọ́n ń ṣe ètò yìí láti kó ìlú papọ̀. Ẹ̀sìn tí ń bẹ nínú ìlú kún kó wọn papọ̀, ọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbà, kún kó wọn papọ̀, nílé àtàlejò, láti fi jẹ́ wípé ìfẹ́ ń bẹ láàrin ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Oníkálukú ń gbé pẹ̀lú ìfẹ́, pẹ̀lú dùnnú, pẹ̀lú ayọ̀. Àtàwọn tí ń bẹ lẹ́yìn odi, ilẹ̀ Haúsá ní, Ghana ní, Togo ní, ìlú òyìnbó, gbogbo bíkíbi káàkiri àgbáyé. Ẹ rí i pé káàkiri bàbá máa ń wá àwọn ọmọ wọn káàkiri. Irú Ọba Ghandi ò tí ì sí. Bẹ́ẹ̀ ni ẹ rí i pé bàbá yìí kúnlẹ̀ ti ń kọ́pì rẹ̀. Bàbá wa Ọba Ghandi ò fowó abara wọn máa wọ mọ́tò káàkiri ni, gbẹ̀rùnpín káàkiri. Ọlọ́mọ sọ yín lọ, yọmọ sọ yín bọ́. Bàbá aeroplane ní jámọ́ yín dì í, mọ́tò ní jáàmù, ogun Boko Haram àní rí, àní rí kú òjijì. Ọ̀pọ̀lọpọ̀ àláfíà fún yín bàbá. Bàbá yìí ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Tá a bá tún wá wò á rí wípé gbogbo ètò ìdàgbàsókè tí bàbá ń ṣe, bàbá ò lè dá a ṣe, bàbá ò lè dá a ṣe. Ní àáfàá wa ń ṣàlàyé o, ní à ń ṣàdúrà gbogbo ẹ̀yin tẹ́ dúró ti bàbá wa Ghandi, Ọlọ́run lọ ẹlẹ́ dúró tí Ọlọ́run ó sì dúró ti gbogbo wa. Ọlọ́run ní dójú tì wá. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ àtàgbègbè rẹ̀, jíjẹ mímu wo ní nira. Ètò Kedus Carnival tí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ní dàrú, ó ti dojú tèyí tá a ṣe lẹ́yìn lọ. Àwọn ọ̀tá rógo, àwọn ọ̀tá tí rógo, àwọn ọ̀tá tí rógo, ẹ̀yà parada, ẹ ronú padà, ẹ ronú, ẹ ronú. Kò sí ní tá a fẹ́ rí gbà ń bi ọ̀tá, kò sí ní tá a fẹ́ rí gbà ń bi ọ̀tẹ̀ ju ìfàsẹ́yìn lọ. Lèmi fi máa pariwo gbogbo gbà wípé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́ papọ̀. Ẹ̀dá tó bá ṣe mistake lọ́nà kan àbí kejì, tó sì ronú, tó pàwàdà, Ọlọ́run náà dáríjì. Gbogbo wa ta fẹ́ sọ pé ta ló lè fọ́ sọ àpò wọn ọ̀sẹ́ lọ́hùn ẹ́ à ń pa ń sin lọ́hùn. Ọlọ́run wo là ń sìn? Ọlọ́run sìn wá bá ń sin lọ́hùn, àtọ́lọ́run sìn ni Ọlọ́run ní sin gbogbo wa. Sáré mọ́fì Ọlọ́run ṣẹ̀tàn ni bọ́ Ọlọ́run yọ́nú sí wa torí pé ó nífẹ̀ẹ́ wa. Ẹ wá jẹ́ káwa náà nífẹ̀ẹ́ Ọba Ghandi. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ Ọba Ghandi. Ìnífẹ̀ẹ́ Ọba Ghandi ni pé ìnífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ìnífẹ̀ẹ́ Ọba Ghandi ni pé ìnífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo tí bàbá ń ṣe yìí, ó ti dàrí kọ́ọ̀tì fúnlẹ̀ Yorùbá. Kọ́dà àwọn tó gbọ́ Yorùbá tí èso ọmọ Yorùbá, wọ́n mú Ọba Ghandi lò. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí. So gbogbo àwa tá a kún bàbá, Ọlọ́run ní fi wálẹ̀. Ìdàgbàsókè tí bàbá dẹ̀ ń wá ìfẹ́ ẹ̀rì pọ́lọ́n tiẹ̀ tí Ọlọ́run ti pilẹ̀ rẹ̀, ètí ń bíúdì ẹ̀. So àwọn tó wá kù jẹ́ ń sọ̀tẹ̀, ẹja tún bá wọn náà sọ̀rọ̀. Ẹ kú òǹdí ọ̀tẹ̀, ẹ kú òní di ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ọ̀dà, kò sí tọ́tẹ̀ mú báyẹn ju ìfàsẹ́yìn lọ. Ògbómọ̀ṣọ́ ti ń lọ wájú already. Àwọn tí bá ń sọ̀tẹ̀ ni ọ̀tẹ̀ ọmọ rì mọ́lẹ̀. Ọlọ́run níjọ́ tí orí wa mọ́lẹ̀ o, Ọlọ́run níjọ́ tí orí yín mọ́lẹ̀. Ẹ kú ònú bẹ̀, ẹ̀ náà ronú pàwàdà. Ẹ join the moving train, the moving train, train tí ò dúró, ń lọ ń gbèrò lọ ní tiẹ̀ ni, ń tẹ̀ná lọ ni. Ẹ join rẹ̀ láti mú dàgbàsókè bá lè Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu bàbá wa ìmáàmù àgbà.
Táwọn èèyàn fẹ́ gbọ́nù bá inú ọmọ run àwọn kan ni, inú ó sì run yín ni. Bẹ́ẹ̀ bá ronú pìwàdà, inú ọmọ run yín ni. Kí ló wá kà wá pẹ̀lú pé kí lọ́ọ́ bá ti sọlá fún sọlá fún nù, ẹ̀tọ́ ẹ̀ ni. Eléyìí òjòyè gbà kọjá oyè gbà rárá. Oyè bàbá rẹ̀ ni, ẹ̀tọ́ rẹ̀ ni, ẹ̀tọ́ rẹ̀ ni. Ẹjá tó gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Ọba àwọn náà ní àtàlàfíà, wọ́n lè bá fún wọn ní àṣeyọrí ayọ̀. Sallallahu alaihi wasallam. Assalamu alaikum.
Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Imam Habib Ahmed Tijani Ayélára, Imam Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun.
Ẹ ti gbọ́ báyìí, ìmáàmù àgbà, ìmáàmù àgbà bá fi sọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́ ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àtàgbègbè rẹ̀. Ẹ wà á ní ẹ̀sìn báyìí. So àdúrà ti mú bàbá already yẹ bàbá wọ ọba Ghandi. Àdúrà ti mú ẹ bàbá gan sọ̀rọ̀ pé ọ̀rọ̀ bàbá gan, àdúrà ti wà ní ọ̀rọ̀ wọn already. Ẹ Ọlọ́run ti gbà fún bàbá, Ọlọ́run ti fomi òróró sórí bàbá. Ẹgẹ́ta àárín ẹ̀sìn báyìí, so kò ní bàjẹ́. Ẹja tún tẹ̀síwájú, ètò pọ̀ nílẹ̀ rẹpẹtẹ, àgbádùn ẹ.
Ṣé ẹ mọ̀ pé ọba wọn tó wà ń bẹ̀rù ìjọba níbi àti sòtọ́? Kábíyèsí ọba Ghandi, ọba ní. Sọ̀n ti lè pé ilẹ̀ ọgbọ́ba ni. Ọba ní Ghandi, ọba Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, ọba ní. Gbogbo àwọn tí bá ń dètè bàbá wọn, Ọlọ́run gbẹ̀ borí wọn. Torí pé ọlọ́lọ́ yẹ̀ wọ́n fún wa lógun wọn sọ. Mo wà láàfin nígbà táwọn ará àdúgbò Kàtàǹgbá wá pé tọ̀ kábíyèsí, àwọn Fúlàní láàrin sun àdúgbò torí pé wọ́n jókòó àwọn méjì. Bàbá wa ránṣẹ́ sí sẹ́ríkì wọn méjèèjì. Wọ́n wà ń bẹ̀ ni o. Bàbá ń bínú pé ẹ pààyàn tí wọ́n wá jókòó àwọn èèyàn ti yín, àwọn èèyàn yín wá ní wọn ò ní sọlé nílùú bàbá mi ní. Bàbá sọ̀rọ̀ bí wọ́n wá náà. Wọ́n jókòó àwọn méjì, àwọn Fúlàní ní wọn ò ní sunlé, wọ́n sì ti pa àti wọn. Bàbá yọ̀dà ẹ lọ jíyàn tẹ́ ẹ pa, èmi ọkọ̀ lé fún mi. Ilé tí wọ́n èmi ọkọ̀ gbogbo orú bá ti jẹ́ èmi ọkọ̀ yẹn lọ jíyàn wọn ṣe pa níjọ́ náà mo wà bẹ́ẹ̀. Yẹ ẹ̀mí àti ilé kókó. Bàbá nígbà tó gbé wá rẹ gbé dégbèrè gbè tán tí wọ́n yanjú èmi ǹjẹ́ bàbá mo fi ọlọ́ọ̀bà búra, ẹ̀rọ yóò ní parun, ilẹ̀ ilé ọ̀gbọ́n kò ní parun. Àwọn alálẹ̀ náà ń wúrí gbogbo ní ìṣẹ̀lẹ̀ kò yé yín. Àwọn alálẹ̀ ni ó gbé wà ń jà torí pé lọ́wọ́lọ́wọ́ ló ṣe ń sọ fún nìkan fún yín. Ṣé ẹ mọ̀ pé ọba wọn tó wà ń bẹ̀rù ìjọba níbi àti sòtọ́? Kábíyèsí ọba Ghandi, ọba ní. Sọ̀n ti
Àwọn tí wọ́n jẹ́ àwọn official sponsor wa ní MTN, àrí pé kò kì í ṣe ṣeréṣeré, ó fẹ́ ya fọ́tò, ó fẹ́ ṣe dáadáa. Ìṣẹ́dá ó fẹ́ lọ́kọ̀ things sí ọ̀dọ̀ nínú àwọn àríwá àwọn yẹn sí.
Ó yẹ ká sọ̀rọ̀ lórí bọ́ọ̀dù tẹ kọ́ ní ẹ̀rí pé ọkọ̀ MTN sí rẹpẹtẹ. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ channel yìí, tẹ́ ti ń wo fọ́nrán wa bọ̀ látẹ̀yìn, ẹ rí i pé a ti sọ mọ́rọ̀ rí wípé MTN wọ́n ṣàgbá alágbàtẹ̀rù ètò Kelus Carnival. Àwọn Lotus Bank, àwọn náà ṣalágbàtẹ̀rù, àtàwọn Goldberg, wọ́n sá kà wọ́n lọ rẹpẹtẹ tí wọ́n ṣalágbàtẹ̀rù ètò Kelus Carnival wípé a ti gbà á, àwa aláàmọ̀ ṣe gbogbo ètò yìí, gbogbo ntọ́da ntọ́da àwọn ò tún máa mú wọnú rẹ̀ tí ó tún mú kó tún lárinrin sí i tọ́lọ́ ń gbà fún ètò Kelus Carnival. Ẹ wò bẹ́ẹ̀ yẹn ń sìn báyìí, ẹ wàá rí wípé àwọn tí ń pariwo pọ́dún ẹbọ ní ọdún kínní ni, ẹ rí pọ́tẹ̀ ni, a gbọ́dọ̀ yà sọ́rọ̀ ọ̀rú wọn rárá, a gbọ́dọ̀ listen sí i. Ètò yìí wà láti mú àjọṣepọ̀ tó kúnrégé, ìfẹ́ tó kúnrégé, ayọ̀, ìbáraẹnidàpọ̀, ìdáraẹnimọ̀, ìfọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú ẹyọ kan só. Kìrìsìtẹ́nì ni mí ni, mùsùlùmí ni mí ni, oníṣẹ̀ṣe ni mí ni, ìyẹn ò yẹn kọ́ là ń sọ o. Ìfẹ́ gbọ́dọ̀ wà láàrin gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tí wàá fi ń jẹ́ wípé ntí kìrìsìtẹ́nì bá dáwọ́lé rere fún ìlú, mùsùlùmí gbọ́dọ̀ sọpọ́ọ̀tì rẹ̀, oníṣẹ̀ṣe gbọ́dọ̀ sọpọ́ọ̀tì rẹ̀. Ntí oníṣẹ̀ṣe bá dáwọ́lé rere fún ti ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kìrìsìtẹ́nì àti mùsùlùmí gbọ́dọ̀ kún. Ntí mùsùlùmí bá dáwọ́lé ní nǹkan rere pé a fẹ́ fi ran Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ ni, Oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ kún wọn. A ní dòńdò wípé ṣebí mùsùlùmí lẹni tó fẹ́ kọ́ yunifásitì sí Ògbómọ̀ṣọ́, àwọn Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ọmọ àbá jẹ́, tàbí oníṣẹ̀ṣe ló fẹ́ gbé hospital ńláńlá kan wá sílùú Ògbómọ̀ṣọ́, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ọmọ àbá jẹ́, tàbí Kìrìsìtẹ́nì fẹ́ gbé stadium ńláńlá, world stadium, wọ́n fẹ́ gbé wá sógbọ́n ọ̀tẹ́ pé gbogbo àgbáyé ni wọ́n máa gbá bọ́ọ̀lù ńbẹ̀, gbogbo country ni wọ́n máa gbá bọ́ọ̀lù ńbẹ̀, kò oníṣẹ̀ṣe wọ́n fẹ́ gbé wá, kí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wá dòdò pé kò ní ṣeé ṣe, kìí ṣe yẹn là ń sọ. Ìfẹ́ gbọ́dọ̀ wà. Ọ̀nà tí wọ́n bá mọ̀ tó mọ̀ látọ̀ lágbára láti fi dá sí bí ètò ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àti ìgbé rẹ̀, tí wọ́n bá ti dálẹ̀ báyìí, gbogbo alákun àní wo ẹ̀sìn tá à ń ṣe, àní wo inú ìdílé tá a ti wá, nǹkan kan náà ní gbogbo wa ní Ògbómọ̀ṣọ́ àti ìgbé rẹ̀. Ẹ wà á rí ẹ̀sìn báyìí, ẹ wà á rí wípé kó tó di pé MTN lè darapọ̀ mọ́ ètò tí wọ́n ti ṣèwádìí gidi ni, in and out rẹ̀ wọ́n ti mọ̀, in objective, aim and objective tí wọ́n fi gbé ètò yẹn kalẹ̀, kí lérò ọkàn wọn, kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀. So MTN ò ní tọwọ́ bọ tí ọ̀dà láyé, Goldberg ò ní tọwọ́ bọ tí ọ̀dà láyé, Lotus Bank ò ní tọwọ́ bọ tí ọ̀dà láyé. Tó gbọ́ àwọn tó darapọ̀ mọ́ wọn tí wọ́n bá wọn gbé ètò yìí lárugẹ, wọn ò ní darapọ̀ mọ́ wọn. Ẹ̀rí pé tòótọ́ dáa ni ètò tó wá ti di àríkọ́ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá ẹni ẹwà rí yẹn sí báyìí. So bí nǹkan ṣe wá ń lọ nínú ààfin, Cradles Carnival ti bẹ̀rẹ̀. Cradles Carnival ó ti bẹ̀rẹ̀ ń pẹrẹwu. Kékulé ọgbọ́ kó sọ fún toko. Àwọn arọ́bàfin wọ́n ń gbọ̀n ní jolojolojolojolo, ìdààmú bá àwọn arọ́bàfin níta wí kọjá bẹ́ẹ̀. Ètò Cradles Carnival ti kọjá bẹ́ẹ̀. Tọdún tọ́lọ̀ làwọn èèyàn ń pariwo pé eléyìí bù áyà o, eléyìí bù áyà o, eléyìí bù áyà o, kẹ̀ǹkẹ̀ ọ hẹ́rìmà. Tọdún yìí tó kọjá bẹ́ẹ̀, ọ̀nà tí wọ́n gbà fi eléyìí lọ́lẹ̀ báyìí tó fi start rẹ̀ ó le ju ti ọdún tó lọ lọ. Ẹ wà níyẹn sí báyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tó máa wo bí nǹkan ṣe ń lọ. A rí wípé ètò téèyàn gbọ́dọ̀ máa wò láti bẹ̀rẹ̀ dópin ni.
Wà ní díẹ̀. Akí gbogbo ẹ̀yin tí ẹjọ́ olùfẹ́ ìkànnì lórí TV Live Research káàkiri àgbáyé. Adéká fi bó ṣe ń lọ wọ̀nyí náà ni. Inú ààfin bàbá rẹ̀ àti wọn wọlé lọ wẹ́rẹ́wẹ́rẹ́ sí àwọn ìlú náà. Méjì. So àwọn onílù ni. Ká mú ẹ lọ síbi tí wọ́n ti ń ṣe àwọn ètò oúnjẹ. Àwọn school náà, àmàrà tí àwọn ilé ìfẹ́ dáńbí lónìí, àwọn kéékèèké, àwọn school náà.
Ẹ wo bí ìlú ṣe ń lọ inú ààfin nu o, inú ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lẹ wà yẹn o, ìlà ń wò yẹn o. Ẹ wàá rí i pé wọ́n ń ṣò àwọn èèyàn, wọ́n ń ṣò àwọn èèyàn, wọ́n wá sọ àwọn ọmọléèwé tí wọ́n wọ yúnífọ́ọ̀mù tí wọ́n dúró rẹpẹtẹ. Ìtúwò gẹ́gẹ́ làwọn yìí fẹ́ pa. Cradles Carnival ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá bẹ́ẹ̀ dẹ́. Mo tún fẹ́ ká ṣèrántí nǹkan kan o, mo fẹ́ ká ṣèrántí o. Ẹni ọba dòǹdò wípé òun ló lóye ìlú Ògbómọ̀ṣọ́, òun ló lóye ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé gbogbo nǹkan tí a máa ń ṣe rere nílùú Ògbómọ̀ṣọ́, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ bá wọn lọ́wọ́ sí. Irú ẹni bẹ́ẹ̀ láwọn àmọ̀ lásìwájú number one. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ láàmọ̀. Ètò Cradles Carnival tọdún yìí 2025 ó ti bẹ̀rẹ̀. Ẹ̀wà rí yẹn sí báyìí. Ta la àfa wo ló sì dé ń bẹ̀? Ọlọ́run ọba mi ó kọjá bẹ́ẹ̀.
Tó bá lọ wá wà lọ miss rẹpẹtẹ.
Kò sí rọ́mbẹ́.
Lónìí.
Kò sí rọ́mbẹ́.
Aláàárẹ̀ máa jàgbá. Báwo tí wọ́n ti ń ọ̀lẹ̀ mẹ́mẹ́ sáìsì.
Àkọ́yẹ ká mọ́ sọ̀rọ̀ nípa àárín tẹ̀ ń wò yìí. Ó yẹ kí n láyé wa dáadáa, ó yẹ kí n láyé wa. Ṣe rí Àárín tá à ń wò lọ́wọ́ yìí, ibi tí mo ti dá fíìmù dúró yìí, ẹ rí i pé ìlú kọ̀ọ̀kan ńlọ́mọ̀ ń pa oúnjẹ kọ̀ọ̀kan dáadáa àbí méjì tí wọ́n mọ̀ ń pa ẹ̀, tó jẹ́ pé láti ṣẹ̀ǹbáyé, láti àríkọ́ṣe àṣẹ̀ṣẹ̀kọ́ṣe ni àwọn tí ń ṣe àwọn ẹni nípìnlẹ̀ rẹ̀ ní Ògbómọ̀ṣọ́ fi ń yé wa o wípé sàkádà àwọn làwọn ní. Ẹ máa jẹ́ pé sàkádà ẹ bí gàrí báyìí, bí ẹ̀gẹ́ náà fi ń ṣe, tí wọ́n ṣe ráǹdì kan báyìí ṣe, bí n bá ṣe mistake, sàkádà ó ní tí wọ́n máa fi jẹ bóyá gbà bí nǹkan kan. Then mọ́ínmọ́ín, mọ́ínmọ́ín, then wọ́n dákọ̀ àwọn oúnjẹ yẹn pọ̀. Ibi ìní ẹ ti ń ṣètò rẹ̀ lọ́wọ́ báyìí tí wàá fi ń yé wa wípé gbogbo àwọn oúnjẹ tá a ti ń jẹ bọ̀ látàyè ìjọ́hun, táwọn èèyàn ń rò pé èkuru ní gbogbo oríṣiríṣi àwọn oúnjẹ tá a ti ń jẹ bọ̀ látàyè ìjọ́ tẹ pé àwọn Ògbómọ̀ṣọ́ ní í ṣe, àwọn ló pilẹ̀ rẹ̀, táwọn ayé rò wípé ó ti parẹ́ o, kò sí mọ́ o, ìsìn lọ l'Ógbómọ̀ṣọ́, àwọn ń ṣe táwọn ń jẹ tí wọ́n ń gbádùn rẹ̀. Ẹ rí i pé tẹ bá rọ́mọ Ògbómọ̀ṣọ́, wọ́n ń dán ni, wọ́n ń dán ni yọ̀bọ̀yọ̀bọ̀ láwọn tọ́ba làṣẹ là ń sọ o, wọ́n ń dán ni yọ̀bọ̀yọ̀bọ̀. Àwọn arọ́ba fi hàn dán, wọ́n ń sá káàkiri ni, ilà yìí ló mú wọn, ẹ̀rù jẹ̀jẹ̀ mú wọn, làfi wá ń pariwo fáwọn yẹn náà pé kí wọ́n darapọ̀ máwọn tọ́ba làṣẹ, kí wọ́n gbọ́rọ̀ sọba lẹ́nu, kí wọ́n gbọ́rọ̀ sílùú lẹ́nu, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú tí ń da tí wọ́n ń ṣe tí ń da nínú ìlú. Gbogbo àwọn nǹkan tí ọ̀dà nínú ìlú, kí wọ́n jọ fọwọ́sowọ́papọ̀, kí wọ́n tún bẹ̀ ṣe, kí wọ́n tún àárín yẹn ṣe, kí wọ́n tún rọ ńlá wa ń pariwo. Àárín tẹ̀ wá ń wò yìí ṣe, oríṣiríṣi oúnjẹ ní ìṣẹ̀lẹ̀ ńbẹ̀. Kedus Carnival kọjá bẹ́ẹ̀, kò tí ì sí ìlú tí ń sa ẹyẹ ru eléyìí, ò tí ì sí ìlú yẹn, àbí ìlú tí wàá bẹ̀rẹ̀ tiẹ̀ lọ́la lókù. Ògbómọ̀ṣọ́ ńlọbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìní fi ń yé wa ń bẹ̀ yẹn o, ètò oríṣiríṣi oúnjẹ tí wọ́n ó ṣe táwọn èèyàn jẹ tẹ́ẹ̀rí wípé confirm lélẹ́yìí. Kódà wọ́n ní róbó róbó, wọn l'Ógbómọ̀ṣọ́ ló ní róbó. Ẹ mọ̀tẹ́ pé róbó máa ń sùn kéékèèké báyìí, ẹ ó dùn gan, wọn l'Ógbómọ̀ṣọ́ ló ní. Wọ́n ní ìlú tẹ́ bá wá rí tẹ́ bá ti ń ṣe ń ṣe yìí, Ògbómọ̀ṣọ́ wọn ti wá kọ́. Ó ní fíìmù tá a ti gbé sẹ́yìn bẹ́yẹn làbí máa ń pariwo fún wa pé ká subscribe sórí channel. Táwọn yẹn máa ń pè ní àwọn báwọn ṣe subscribe o, àwọn báwọn ṣe subscribe. Ẹ̀jẹ̀ akọ́ra wá ń sìn yìí, ká tẹ notification button. Fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún nísàlẹ̀, ẹ rí tí a kọ subscribe sí SUBSCRIBE, ẹ rà fi ká tẹ̀ lórí báyìí, yọ parada, yọ wá di subscribed, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò àgbé aago kékeré kan tí ò ní rù báyìí. Ẹ fọwọ́ tẹ aago yẹn, yóò gbé sẹ́gbẹ̀ẹ́ di, ẹ fọwọ́ tẹ̀ aago yẹn, parada, yóò da aago mẹ́ta, yóò wá tò látòkè wá sálẹ̀. Ìṣèṣe kọjọ́ ọ̀tún fóònù yìí, ìṣèṣe kọjọ́ wà láàfíà tòkí ẹ̀ pátápátá tí wọ́n kún ní ẹ̀ dúdú tàbí funfun níbi fóònù mi tí wọ́n kọ AWS ẹgbẹ̀rẹ̀ gangan ní ká tẹ̀. Àti subscribe, àgbà notification ni, àti gba notification button nìyẹn, ìtanilólobó láti gbà yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá a wà lórí live, tá à ń gbé sọ́ọ̀tì jáde, gbogbo nǹkan tí bá ń lọ lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa rí ẹ̀ ní wákẹ́ tó máa rí. Ọ́yá, ẹ jẹ́ ká subscribe ká tó máa lọ. Àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni o, ẹ̀kan ni, ọ̀fẹ́ sì lọ́ba dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín, ọ̀fẹ́ ni, ẹ̀yin lẹ́mọ̀ gbádùn rẹ̀ lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wo bí nǹkan ṣe ń lọ.
Ok, nídìí igi bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ máa gbé fídíò wọn. Ah, nínú àwọn yẹn tí ń celebrate kalẹ̀. Mọ́ínmọ́ín ilé kò ṣé o jẹ́rí?
Ẹ ti rí oúnjẹ ní ẹ ń pèsè gbogbo àríyàn o. Ògbómọ̀ṣọ́ kọjá bẹ́ẹ̀.
Àwọn tó ní kí ẹ máa try láti.
Oríṣiríṣi oúnjẹ lẹ́jẹ̀ ń bẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Kọ́.
Ẹ ráwọn mọ̀mọ́ wa ń bẹ̀.
Táwọn èèyàn máa ń like láti máa jẹ. Yes, sir. Yes, sir. Yes, sir.
Inú ààfin Ògbómọ̀ṣọ́ lẹ̀ ń wò yẹn o, inú ààfin nìyẹn o. Tí n bá ṣe mistake, inú ààfin nìyẹn o. Ìlú ńlá, orí ìyá mi o, Ọlọ́run mi o. Ó kọjá bẹ́ẹ̀.
Àwọn ọmọ ọlọ́dẹ ni.
Yá àwọn elétò ààbò nu.
Àwọn dẹnu ẹni ọba ìgbémú àwọn òhe ńlẹ̀ ni, ẹni ọba wá wọn àpò wọn dàbẹ̀rù wọn òhe ńlẹ̀ ni. Ètò ààbò ń bẹ tó dúró sí.
Sáré.
Ẹ wo ojú àwọn tẹ́ ń wò yìí, àwọn yẹn ni wọ́n ń pè ní ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká tẹ bọ́tì fún, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ògbómọ̀ṣọ́ ni mí. Ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni mí.
Tó adúpẹ́ fọlọ́ ọba nílé ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn náà lè ń wò báyìí. Ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn tó ń bọ̀ wá.
Orúkọ mi ni Alhaji Yekini Mohammed Wọléọlá, tí mo ń ṣe alága fún ẹgbẹ́ ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ Home and Diaspora.
Tó a rí pé gbogbo nǹkan ti mì tìtì, ijó àti ìlù àtẹ̀yẹ pẹ̀lú ìdùnnú tayọ̀tayọ̀ lẹ́ fi wọ ààfin. Kí là ń ṣe, kí ní ṣẹlẹ̀?
Ọba Afọlábí Ghandi náà ni ó yẹ ká dúpẹ́ fún, tí ó fi ètò yìí sílẹ̀ wípé ẹjẹ́ ti kábíyèsí. Kábíyèsí tó fi ètò yìí sílẹ̀ bí wọ́n ti gorí ètè bàbá wọn wípé ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n yẹ ká máa ríra wa, ká sì máa jọ sí àsìkò, ká máa fi kùkùkùn, ká máa ṣe àjọyọ̀ ní gbogbo ọdọọdún. Eléyìí ni ẹlẹ́ẹ̀kejì rẹ̀ nígbà tí wọ́n ti.
Ẹ ti rí ní tí a sọ sẹ́yìn, a rí wípé ní tí Cradles Carnival dúró lé lórí, àkọ́kọ́ ni pé ìfẹ́, ìfẹ́ láàrin gbogbo ọmọ ìlú pátápátá. Ìfẹ́, wọ́n ní ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ láàrin gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ṣe ni, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, àwọn tó wà lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, àwọn tó wà láyìíká rẹ̀, àwọn tó wà nílẹ̀ Haúsá, àwọn tó wà ní Ghana, àwọn tó wà lábìjan, àwọn tó wà nílùú òyìnbó, káàkiri gbogbo àgbáyé lápapọ̀ pátápátá, kífẹ̀ẹ́ ó so wọ́n papọ̀, kífẹ̀ẹ́ ó so wọ́n papọ̀. Anywhere, gbogbo ibikíbi tí wọ́n bá ti pàdé ara wọn, káyè ìfẹ́ yẹn kọ́kọ́ yọ, kífẹ̀ẹ́ ó hàn lára wọn. Ìnìrànlọ́wọ́ fi máa wá látọwọ́ ẹnìkan sọ́wọ́ ẹnìkejì. Ẹni tọ́jọ́ ọ̀gá iléeṣẹ́ nílùú ní kọ́ńtì míì tọ́jọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ tó ní iléeṣẹ́ tàbí ṣe ọ̀gá lábẹ́ ọjọ́gà fún iléeṣẹ́ kan, tó bá rọ́mọ Ògbómọ̀ṣọ́, yóò lè ṣe gbogbo ọ̀nà láti sìn lọ fún kó náà ní jíjẹ kórí mímu, kí gbígbé rẹ̀ ń lu yẹn rọrùn, yọba wálé, yọba wọ everything. Tó bá ràn yìí ń lọ́wọ́, òun ló tún rẹ̀ ìlú lọ́wọ́, òun ló tún rẹ̀ ìlú lọ́wọ́ nípa ìfẹ́ ni. Ìlú tó bá wá wà tí ọba bí ò struggle láti pé kífẹ́ ọ wà, tẹ́pẹ́ àwọn kan dòńdò wípé ẹ owó làwọn ń wá, kò sí tọ́ka pẹ̀lú ọmọ aráàlú, wọ́n ń ta ìlú tí wọ́n gangan lẹ́rìí pé ìlú bẹ́ẹ̀ ò lè nílọ síwájú. Àwọn ọmọ bẹ́ẹ̀ ò sì lè nífẹ̀ẹ́ ara wọn. Bọ́ ẹ wo tí bàbá ọba Ghandi fi lélẹ̀, ìfẹ́ number one, ìfẹ́ làkọjá òfin, ìfọwọ́sowọ́pọ̀, ìdàgbàsókè ìní ò mú wá kíákíá. Ibi tí ọba ti sífẹ̀ẹ́ lè jọ jókòó papọ̀, ẹ̀ lè gbédè ara yín yé. Eléyìí ọmọ kílèmù pé mùsùlùmí lòun, tọ́wọ́ máa kílèmù pé Kìrìsìtẹ́nì ló dáa jù, eléyìí ọmọ kílèmù pé oníṣẹ̀ṣe ló láyé. Ẹ̀wà àríyàn sì máa yọ̀ wá díjà, àìgbọ́ra ẹni yọ̀ wá wà. Bọ̀ nísìn bàbá ọba Ghandi ti ṣe gbogbo ẹ̀ lọ́nà tó jẹ́ wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara yín, tó bá wo kálukú ní ó ṣe. Yá ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àti ìgbèrè lọ́kàn wá, kéde pé kẹ́ máa fi ìjà ẹ̀sìn dá wàhálà kalẹ̀ láti fàlú sẹ́yìn. Saudi lọ wájú o, iwájú wájú Jerusalem wà kó tó pé wọ́n bẹ̀rẹ̀ ogun o. Ẹ̀wà àríyàn ṣe báyìí, ìlú Ògbómọ̀ṣọ́ àti ìgbèrè gbọ́dọ̀ tẹ̀síwájú, a gbọ́dọ̀ gun kí a gbà. Ìfẹ́ tí wàá sòyàn papọ̀ tí ó mú jẹ́ kí gbogbo gbogbo ṣe é ṣe wọ́rọ́wọ́ ìní bàbá fi lélẹ̀. Ẹ rí i pé mi ò parọ́, ojúlówó ọmọ ọkọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ kankan ti jẹ́rìí mi báyìí. Ẹ jẹ́ á tún gbọ́rọ̀ lẹ́nu bàbá wa. Bàbá wa yẹ kí ni wọlé ẹlẹ́jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn.
Kábíyèsí ló dá Cradle Carnival yìí sílẹ̀ tí gbogbo wa sì gbárùkù tí wọn àjọ ṣe Cradle Carnival 2025 ìlànà mẹ́wàá yìí.
Ẹ ṣeun. Kí lẹ lè sọ fún àwọn èèyàn àti gbogbo àwọn tí wọ́n wà níta àtàwọn tí ò tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà lájò lórí Cradle Carnival yìí?
Mo nígbàgbọ́ pé gbogbo ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ àti àwọn ìyàwó wa tí wọ́n sọ ọmọ Ògbómọ̀ṣọ́, Carnival ti bẹ̀rẹ̀ láti àná. Tí a bá wo gbogbo orí social media, tá a bá wo gbogbo billboard ní gbogbo àyíká wa, Lagos, Ìbàdàn, Ìlọrin, everywhere, a ti rí polówó 2025 Cradle Carnival yìí tí gbogbo wa sì ti péjọ síbẹ̀ tá a ti bẹ̀rẹ̀ báyìí ní pẹ̀lú.
Ẹ bá wa kí kábíyèsí, kẹ́lẹ́ bá wa ṣàdúrà fún wọn àti gbogbo àwọn tí kíkí bá tó sí tí wọ́n kópa ribiribi kan tàbí kejì láti jẹ́ kí gbogbo ìlú yọ̀ wá.
Àkọ́kọ́ kíkí wa òun náà lọ sọ́dọ̀ ọba wa, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè.
Kábíyèsí o.
Gẹ́gẹ́ bí tí wọ́n á gbé ètò yìí kalẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ àwa tí a jẹ́ committee, bẹ̀rẹ̀ látòrí Honourable Ọ̀dẹ́kùnmi Lòkun Bọ́m̀bì tí wọ́n ṣe chairman committee Cradle Carnival 2025. A rí i pé ìbẹ̀rẹ̀ rẹ̀ ó ń lọ ní ẹ̀rù àti pẹ̀sẹ̀. A sì nígbàgbọ́ pé kí a tó parí níjọ́ Monday, gbogbo ìlú pátápátá wa ti kí in sínú program. A dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwa tí a jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, tí àwa náà wòye pé ìlú bàbá wa ni kò yẹ kí a ta kété síbẹ̀. Kí ni tí gbogbo wa fi gbárùkù ti ọba Afọlábí Ghandi, láti ń tọrọ ẹ̀mí gígùn, ìfàyàbalẹ̀ àti àlàáfíà ara fún ọba wa Afọlábí Ghandi. Ọpọlọ tí wọ́n fi ń tukọ̀ ọdún Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run kò ní í jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n fún wọn lọ́wọ́, bẹ̀rẹ̀ látòrí kábíyèsí alẹ́ tilẹ̀ òkè lẹ́ni, gbogbo àwọn kábíyèsí wa ìyókù náà tá a lè dapọ̀, gbogbo wọn pátá a kí wọn, a sì dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn olóyè wa nínú ààfin, látòrí bàbá wa ààrẹ àgbò tó fi débi tó dé náà, gbogbo wọn náà la kí fún àdúrótì bàbá wa kábíyèsí Afọlábí Ghandi Ògúnmọ̀gẹ́. Gbogbo àwọn ìyálọ́jà.
Kábíyèsí o, mo sí fìlà mórí adé bàbá.
Àwọn oníṣẹ́ ọwọ́, gbogbo wọn ti contribute sí ètò yìí lọ́kàn àbọ̀nà míì, gbogbo wọn náà la dúpẹ́ lọ́wọ́. A sì ń gbàládùra pé àwọn tá a ṣe ti ọdún yìí náà la ṣe tẹ̀mí.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Àmín, àmín àṣẹ, àmín àṣẹ.
Ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ ni mí.
Tọkàntọkàn.
Orúkọ mi ni Mohammed Yekin Wọléọlá, tí mo jẹ́ alága ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ home and diaspora. Ẹ ṣe.
Kò ní bàjẹ́ o.
My brother.
Alhaji.
Kí n dán lóhùn.
Yà bàbá wa olóríire, bàbá wa olóríire, bàbá research, bàbá yìí kó ipa ribiribi. Ah! Bàbá yìí kó ipa takuntakun nípa ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kásápọ̀ Ọ̀yọ́ State, káfí Ọ̀yọ́ State generally, kò tún wá mọ lọ́yọ̀ State, káàkiri gbogbo àgbáyé, torí pé kò síbi táyì tí wo fídíò bàbá wa olóríire, bàbá research number one ni wọ́n. Ẹ rí i pé inú ààfin tí mo fi ẹ̀wá ti pa Cradle Carnival yẹn, ẹ rí i pé àwọn bàbá wa yìí ni wọ́n ń ṣe interview fáwọn ojúlówó ọmọ ọkọ, àwọn èèyàn gidi tó dúró tìlú Ògbómọ̀ṣọ́ símsím, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó dúró tán lẹ́yìn ìlú, lẹ́yìn ọba Ghandi. Ẹ rí i pé àwọn ni wọ́n ń cover wọn ń bẹ̀ yẹn. Ẹ wá jẹ́ ká gbárọ̀ lẹ́nu bàbá náà, ká jẹ́ gbọ́ tí bàbá tó ní tí wọ́n ń pò Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àti Cradle Carnival ní àti tí ò Cradle ní. Ẹ jẹ́ ká tún gbọ́ tí bàbá tó fẹ́ bá wa sọ lórí rẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Akúlé àsìkò yìí, àkókò lè dà. A kú gbìyànjú àti ti ara kan gòkè. Mo kí gbogbo àwa tí mo kí gbogbo ní pátá pé akúlé àsìkò yìí, àkókò lè dà. A kú gbìyànjú àti ti ara kan gòkè. Mo kí gbogbo àwa tí a jẹ́ ọlọ́gbọ́n ayé, gbogbo àwọn tí a jẹ́ onílàákàyè, gbogbo àtàjọ onímọ̀, mo kí yín. Mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ajílé téńté. Mo kí níbikíbi tí Ọlọ́run bá kádàrá wípé ayéfẹ́ ìkànnì bá fẹ́ dé lápò ọ̀dọ̀ tiyín. Mo kí kábíyèsí ọba Ghandi, olórí nù.
Bàbá kò pé méjì.
Orí gbogbo pè lórí.
Ah, kò pé méjì.
Ẹnìkan kì í fi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mo sì kí gbogbo àwọn olóyè pátá.
Àwọn gan ló dó ti bàbá.
Ẹ rí Ògbómọ̀ṣọ́ tí ń rú lọ́tún, ó tún ń rú lọ́sì, ó rú wájú, ó ń rú lẹ́yìn. Ìdùnnú ìwà sojú ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ níwájú Ògbómọ̀ṣọ́. Ẹ nítorí kíni?
Nítorí ọdún Cradle Carnival tá a fẹ́ ṣe.
Ah, ah, ó kọjá bẹ́ẹ̀ lóòótọ́, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Ògbómọ̀ṣọ́, ìlú ọgbọ́n ni, ìlú olóye ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìlú tó já sí pé gbogbo àwọn ọmọ ìlú bẹ̀ wọ́n máa dábìrà káàkiri gba ìtàn bá àyíká ìtàn bá wà. Àwọn kan sì wọ́n sọ wọ́n ní ìlúkìlú tó bá ti dé, tó o bá ti lè gbìyànjú kó o bá ọmọ Ògbómọ̀ṣọ́ ń bẹ̀, wọ́n ń tètè gbé báàgì ẹ.
Bẹ́ẹ̀ ni o, kò lè kú ọmọ o.
Ó yá ayá dànù.
Ah, kò lè ọ̀tẹ̀sẹ̀ mọ́rin.
Wọ́n ní kí ìdí tó fi yá dànù? Wọ́n ní ìdí ni wípé ààyè tí ò bá ti sílé ọmọ Ògbómọ̀ṣọ́, a jẹ́ pé Ọlọ́run ò fàlùbáríkà síbẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ á wòye láti bí ọdún bíi 5 àbọ̀dún 10 sísìn, ẹ wòye sí gbogbo àsìkò tí December máa ń bọ̀ báyìí, ṣé bí Ògbómọ̀ṣọ́ ti máa ń kún tẹ́lẹ̀tẹ́lẹ̀ l'Ògbómọ̀ṣọ́ ń kún yìí? Olóye onìkan lọ̀rọ̀ tí mò ń sọ yìí ó lè yé, kì í ṣe àwọn abínú ẹni. Àfẹni tí ó bá fẹ́ máa fi ẹ̀gàn fi máa lògbé sí ayé ní mo sọ pé ah, ntí ń ṣẹlẹ̀ lásìkò ọba Ghandi, ntí ò yẹ kó máa ṣẹlẹ̀ ni. Torí pé lásìkò ọba Ghandi wa yìí, eku ń ké gẹ́gẹ́ bí eku, ẹyẹ ń ké bó ṣe kẹ́yẹ ṣe máa ké. Èèyàn ń fọhùn bó ṣe kéèyàn ó ṣe máa fọhùn. Aboyún inú ń bí wẹ́rẹ́. Àwọn ààlà fún rẹ̀ wọ́n ń tọwọ́ àlà aboṣù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́, àtàwùsá ni o, àti Yorùbá ni o, àti ọmọ ẹ̀yà míì sábà l'Ógbómọ̀ṣọ́, inú òǹkálùkù ń dùn, òǹkálùkù ń pàpà mọ́ owó, òǹkálùkù ń tàtàjèrè ọjà.
ará àti dédé. Ọlọ́run ní dáwọ́ ẹ̀ dúró.
Ẹ wá rí wípé oore ńláńlá ni ká tó wá sọ wípé irú ilé ìtọ́lọ́run wá fi kún fún wa yìí. Kábíyèsí, à ń ṣe ládùúrà fún gbogbo gbà, àní gbogbo ẹnikẹ́ni tó bá ronú pé kẹ́ ẹ jábọ́ ní ó jábọ́.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Ẹni bá ronú pé kẹ́ ẹ kú ní ó kú.
Àmì, àmì, àmì.
Ẹni bá ronú pé kí nǹkan ó ṣàláfíà yìí, nǹkan ó ṣàláfíà rẹ̀.
Àmì, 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 àmì.
Kábíyèsí, àsìkò yìí ń tù wá lára.
Ó tura.
Òòrùn yìí tàbí ń sáṣọ yìí ń ṣe déédéé pẹ̀lú aṣọ wa, kò bá aṣọ wa jẹ́.
Ó tura. Ó tura, ó tura ìgànnì ẹ̀.
Ẹlòmíì ò dorí ipò, ìgbésí ayé òǹkálukú ti rí bákan bákan, kódà èdè àìyedè ó ti wà pẹ̀lú, ṣùgbọ́n Ọlọ́run ò tọ̀rọ̀ ti kábíyèsí, Ọlọ́run ò tó lódì lódì. Ọmọ òdúnú gẹ́gẹ́, Ọlọ́run ò ní jó tán fún yín.
Àmín ya Rabbi.
Lónìí, níta fẹ́ sọ ìlórí kò pọ̀, torí pé àwọn misconception kan wà tó já sí pé ó wà lórí topics tá a fẹ́ sọ yìí lónìí, tá a sì fẹ́ kí kálukú tá a jọ mọ Ògbómọ̀ṣọ́, a fẹ́ dára padà sí ìpìlẹ̀, kájọ ronú bí ìpìlẹ̀, kájọ máa ṣe bí ìpìlẹ̀, gẹ́gẹ́ bí n tí kábíyèsí mú wá fún wa lónìí, torí pé wọ́n fẹ́ dára padà sí ìpìlẹ̀ náà ni pé nípìlẹ̀ o, kí ni ìpìlẹ̀ Ògbómọ̀ṣọ́? Ìpìlẹ̀ Ògbómọ̀ṣọ́, à ń work with unity.
Ìfẹ́, ìfọwọ́sowọ́pọ̀.
A kì í ṣe ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà, oníkìíní kan ò ṣe kíní kan, àyíṣe l'Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ is a one big family tó jẹ́ sí pé tí wọ́n bá ń ṣe ọdún iléyá, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n péjọ ti gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí, wọ́n jọ máa fa ẹran ọdún iléyá, wọ́n jọ máa fà jẹ. Tó bá dìgbà Kérésìmesì tí a dé yìí nísìn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà tí ó tún mọ gbárùkù tì mọ́ àwọn tí ó ní Kérésìmesì, wọ́n tún jọ máa fa chicken, ọkọ̀ gbọ́dọ̀ máa fa kitchen yẹn, chicken yẹn, nǹkan gbọ́dọ̀ máa fà níta ya tọ́ka gbọ́dọ̀ máa jẹ́ tìrùn tìdùnnú. Báwọn ṣẹ̀ṣẹ̀ náà bá dẹ̀ tún gbé tiwọn dé náà dẹ̀ rèé, ẹ̀ tún dọ́kà kó jọmọ dáwọ́ kọ̀ pẹ̀lú òǹkálukú wọn, tó túmọ̀ sí wípé ìfẹ́ lóǹkálukú fi ń gbénú ìlú. Ìfẹ́ ń tí ọmọ kò fi ń gbénú ìlú ńgbà náà lọ́hùn, ó ti wá jìnnà. Kábíyèsí wa mú tó jìnnà, wọn mú wá padà sí ìjọ kan. Kí ni ìjọ kan?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àárín yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ rí wípé ìlú Ògbómọ̀ṣọ́ ó jẹ́ ìlú olóore, ìlú alálùbáríkà. Ẹni bá ti gbé bẹ̀ yẹn rí, ẹni fẹ́ kúrò mẹ́. Ògbómọ̀ṣọ́ dáa gan. Ìfẹ́ wà, ìfẹ́ wà láàrin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn tó jálejò tẹ́ ń gbé bẹ́ẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tún gbọ́dọ̀ máa pọ̀ sí i ni.
Ẹ wò, ẹ má jẹ́ ká ṣe àníyàn gbọ́. Ìfẹ́ gbọ́dọ̀ máa pọ̀, kífẹ́ máa jinlẹ̀ sí i lọ́kàn àwọn èèyàn lójú ẹ láàrin ọlọ́kàn àwọn ọmọ tó jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gangan, ní ọkàn àwọn tó jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn àlejò tí ń gbé bẹ́ẹ̀. Ìfẹ́ yẹn gbọ́dọ̀ máa rinlẹ̀ láàrin àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn ọmọ ìlú míì náà àti ìlú míì, ó gbọ́dọ̀ rinlẹ̀. Ìní ọ̀fà tí ó fi jẹ́ wípé ìlọsíwájú yọmọ bá lù lónìí, kò ní dúró. Ẹ jẹ́ ká tẹ̀síwájú pé bàbá wa ò parọ́, kò sí rọ́ńbẹ́.
Carnival ṣe pé oríṣiríṣi ètò ó kúnnu Cradle Carnival, oríṣiríṣi àṣà àtiṣe ó kúnnu Cradle Carnival, oríṣiríṣi oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ pé a mọ̀ padà tó wọn ẹ̀ tí a mọ̀ gbìyànjú láti máa fojú rí, a mọ̀ tá a mọ̀ fetí gbọ́, tí a mọ̀ gbìyànjú láti a mọ̀ ronú gẹ́gẹ́ bí pé nígbà tá a wà lé ní lọ́dún báyìí ní wọ́n ṣe nǹkan báyìí, nígbà báyìí ní wọ́n ṣe nǹkan báyìí, ló jẹ́ kí wọ́n dá yín padà pé kí ni wọ́n sì wọ́n ń pa ọ̀lẹ́ baálẹ̀.
Yà ẹ kò sọ̀rọ̀ kó jẹ lẹ́ẹ̀kan.
Ọ̀lẹ́ baálẹ̀ nìkan section tá a fẹ́ mú jáde kó mẹ́rin, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti nígbà tí ojú làlàlà tí ojú fẹ́ fún tán, wọ́n wá lọ tọwọ́ bọ̀, wọ́n máa ń fún lóríṣiríṣi topic. Ẹlòmíà ní à ẹ má lọ jẹ ọ̀lẹ́ baálẹ̀, ọ̀lẹ́ ẹlẹ́bọ ni, ẹ má lọ ṣe kinní kan, ọ̀lẹ́ kinní kan ni, lẹ́yìn tó jẹ́ sí pé kò sì rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ rárá o.
Ẹ jẹ́ wọ́n sọ bí nǹkan yìí gan ti wá nípìnlẹ̀, torí pé ẹ mọ̀ yìí pé gbogbo ilé ló ní àṣà àtìṣe tiwọn, ṣùgbọ́n nípìnlẹ̀ náà àwọn baálẹ̀ ìgbà náà tí wọ́n fi entertain ara wọn àti gbogbo àwọn tó bá wọn wá gbà náà, kì í ṣe wípé bóyá wọ́n máa ń gbìyànjú láti lè fi ọ̀ọ̀lẹ̀ yẹn, láti lè fi ọ̀lẹ̀ àtẹ̀kọ́ yẹn, láti lè fi máa fi bọ òòṣà kankan. No, bí wọ́n tí wọ́n máa ṣe ń pilẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe ní ọdún tó lọ yìí. Fẹ́ni tó bá wà bẹ́ẹ̀, fẹ́ni tó bá witness ẹ̀ níbi táwọn èèyàn ti ń fi ọ̀lẹ́ túkọ̀ wò, kì í sáwọn ọ̀lẹ́ tó ń sẹ́kọ̀rọ̀ yàrá rẹ̀ títí tí mo àwọn ọ̀lẹ́ tó yẹ pé àwọn expertise ni wọ́n sì àwọn ìyá tí ó já sí pé tí wọ́n bá ṣe ọ̀lẹ̀ fún yẹn, ó fẹ́ lè tún máa já ewé jẹ pé kí lẹ fi sínú ọ̀lẹ̀ tó fi tó báyìí. Ọ̀lẹ̀ tí àwọn tí wọ́n kàwé, àwọn tí Ọlọ́run ṣàánú, tọ́lọ́run ṣàlẹ́ ṣàánú l'Ògbómọ̀ṣọ́, tí wọ́n ṣì fìlà dànù báyìí, tí wọ́n máa wé ẹ̀kọ́ àti ọ̀lẹ̀ tí wọ́n máa fàjẹ́ gẹ́gẹ́ bí àtijọ́.
Ó kọjá bẹ́ẹ̀.
Nínú àwọn oúnjẹ tó já sí pé lónìí tó bá tiẹ̀ tó bá wò pé ikùn ẹ ó kún jù, àbí òkú òfẹ́ tó jẹ tó lágbára, òfẹ́ jẹ bí àmàlà, òfẹ́ jẹ bí ẹ̀bà, òfẹ́ jẹ bí fùfú, òfẹ́ jẹ bí òfẹ́ jẹ òṣàfẹ́ jẹ oúnjẹ tó Tó lè mọ múnú ẹ tí ó mọ ọ̀lẹ̀ àti ẹ̀kọ́ ó wà ní oúnjẹ tó yẹ sí pé téèyàn bá ń jẹ tó fi tí yóò fi parí ẹ̀kọ́ 15, o ò ní mọ̀, o ò ní mọ̀.
Bí iyán.
Ó kà mọ́ rí ọ̀lẹ̀ ó mọ ìyẹn àwọn ọ̀lẹ̀ tí Ọlọ́run bá kádàrá pé wọ́n bá tiẹ̀ tún fi epo ṣe.
Ó kọjá bẹ́ẹ̀. Èmi ti jẹ́ rí, ó kọjá bẹ́ẹ̀.
Ọ̀lẹ̀ yìí
Wọ́n sọ kọjá bẹ́ẹ̀.
Nígbà wáṣẹ̀, gbogbo òdílé ọba náà ni wọ́n ní àwọn eégún tó já sí pé wọ́n máa ń gbé jáde ní orúkọ òdílé wọn. Ọ̀hún gbà mo ti gbẹ̀sìn kìnnì kan, lọ béèrè, lọ wo, lọ béèrè nípa àdílé rẹ dáadáa, lọ wo ìtumọ̀ àwọn tí wọ́n ti ń ṣe ìdílé yín kó tó ní pé ìwọ padà convert sínú ẹ̀sìn tó wà yìí. Pé ṣé kò ní kẹ̀kẹ́ tẹ̀sẹ̀ ń ṣe ń dílé tèmi náà? Kí ni ìpìlẹ̀ mi? Kí náà ṣe ń bẹ̀? Ó sì máa rí wípé àdédọ̀bì náà tó bá yẹ pé o bá tún lóye dáadáa, ó tún máa rí pé ìkànnù tó bá tún yóò tún máa rí bí èbèrè ó gbà irú kẹlómẹ̀ tó ń tọ̀ yìí, ó lè má ṣe nǹkan bọ̀ tí ẹ máa rí pé agbọ́nrin nǹkan náà ní gbà lọ́fẹ̀ẹ́. Nígbà náà lọ́hùn, àwọn eégún lọ, àwọn ọba wọn ní eégún tí ń jáde ní inú ìdílé wọn. Ààrẹ ẹ̀jẹ̀ fúnlẹ̀ ọ̀kan bẹ̀ òní eégún ọlọ́ba níkàwá. Tábà tí wàá gbé eégún jáde láti lè fi súre fáwọn èèyàn nílùú, wọ́n ti gbégún jáde láti lè fi ṣàdúrà fáwọn èèyàn nílùú ní ọdún náà lọ́hùn, àbáwọ̀ pé bó o kí làwọn fẹ́ máa fi entertain àwọn èèyàn àwọn. Ẹ mọ̀ pé nísìn Christmas ló ń bọ̀ yìí sí, ọkàlùkù náà yóò mú chicken ní o pé àsìkò yóò á pa chicken, á sì á gbìyànjú, á dẹ̀ sí rice sí, àwọn èèyàn ó jẹ fọ́dún. So àwọn náà wò pé ọdún eégún tá à ń ṣe yìí, ń tá à ń ṣe ni pé à mú ọ̀lẹ̀ àtẹ̀kọ́, gbogbo ẹni tó bá ti wá àtàwọn ọmọlọ́mọlọ́mọlọ́mọ, á gbé ọ̀lẹ̀, á gbé fún wọn. Àwọn àyánulé wọ́n máa kọrin, wọ́n máa àwọn orin tó já sí pé yóò máa mú yín rántí ńgbà tẹ́ wà kékeré tẹ́ lọ́ máa ń wòran wọn. Ẹ máa gbóríṣiríṣi àwọn èkìkì, ẹ máa gbọ́ wọn táwọn ọlọ́mọ ọba tí wọ́n mọ̀ dùn tó tí wọ́n káàkó mọ̀ fìdí rajó ní lẹ́gbẹ̀ẹ́ kan tó ti ń jẹ ọ̀lẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tí ọdún tó bẹ̀rẹ̀ tó ń jáde kọjá pé ó mú entertainment wá, ó jẹ́ ká rántí ìpìlẹ̀. Ṣùgbọ́n náà ní ìsìn, the way tí wọ́n ṣe ń ṣe ọdún ọ̀lẹ̀ ìsìn ó yàtọ̀ sí sẹ́ẹ̀rí pé eléyìí ti wà nù one of the entertainment tó já sí pé àwọn èèyàn gbọ́dọ̀ witness, pé àwọn èèyàn gbọ́dọ̀ witness ní inú kí, because nínú ara àwọn nǹkan tí Cradle Carnival yìí tó fẹ́ tó máa gbé jáde, òun náà ni wípé láti bring out gbogbo àwọn tí wọ́n gbogbo àwọn àṣà àtìṣe wa. Ẹ rí i pé àwọn egungun wọ́n á display, wọ́n á jó nǹkan kan, wọ́n gbàgbọ́ àwò, wọ́n káfà rẹ́rìn-ín. So nínú àwọn tó yẹ sí pé àwọn bàbá àwọn náà máa ṣe é pèlè tó yẹ pé l'Ógbómọ̀ṣọ́ o, wọ́n ká gbọ́dọ̀ pé àwọn baálẹ̀ ti fẹ́ wọ́n ti fẹ́ sọ fún ọ̀lẹ́ wọn, òní ni wọ́n tún wọ́n mú ọ̀lẹ̀ tí wọ́n ṣe àtẹ̀kọ́ táwọn jẹ́ ń bẹ̀ pé a wà mú nǹkan ẹ wá tó wà existence, á jókòó wọ́n ṣe fẹ́ jókòó ṣàpẹ́ kìí ṣe pé wọ́n fẹ́ gbé gúnbọ̀ táwọn. Ṣùgbọ́n báwọn ìyá àwọn tí máa ń ṣe ń gbà náà lọ nínú àgbàlá yẹn náà àbàtà wọ́n ti máa ń ṣe náà gbà náà lọ́hùn, á display rẹ̀ ńbẹ̀ náà tí àwọn èèyàn máa jẹ́. Kí tèmi fẹ́ ń jáde bẹ̀ ni pé mọ̀lẹ́kẹ́ tí ń tọ́pìkì mọ́ lọ́wọ́. Ọ̀lẹ̀ tí wọ́n ń ṣe, wọ́n bú sórí òòṣà kankan lọ sí lọ wádìí dáadáa. Gbogbo àwọn ọmọ ọba tó ń wo, mùsùlùmí pọ̀ nù wọn, kírísítẹ̀ pọ̀ nù wọn, láwọn tí wọ́n ní ẹ̀sìn jùwọ́ tó ń pèrè pé ọlọ́gbẹ̀sìn tó ń pariwo lórí social media lọ.
Mo fẹ́ ká ṣe àkíyèsí sọ̀rọ̀ tí bàbá wa olóríire, bàbá research kọ́lọ́nkọ́lọ́ rẹ̀ mi, bàbá yìí ṣe takuntakun, wọn ò lè dá dúró, tún ṣe lọ náà ni. Ilé ọ̀nà wọn kò ní bàjẹ́, jíjẹ mímu wọn kò ní nira. Ṣé ẹ rí ibi tí ọ̀tẹ̀ bá ti wà, tí àwọn kan ò nífẹ̀ẹ́ àwọn tí ń ṣe ohun rere, ìsọkúsọ ni wọ́n máa sọ. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìlú ló ń ṣe é, ìlú yìí ló ń ṣe é, wọn à ṣe fẹ́sìn kankan láti mú ìdàgbàsókè bá lù ú nípa ìfẹ́, kífẹ́ ó jinlẹ̀. Tá bá dẹ̀ gbé yẹ̀wò, àdúgbò tífẹ́ bá wà dáadáa, tọ́lọ́ ń bò wọ́n láṣìírí, tí ẹnìkan lè dáná tí ó ní ó pín fún gbogbo àwọn ará àdúgbò, wọ́n pín fún wọn, yóò pẹran wọn jẹ. Bẹ́ẹ̀ bí n bá tún lówó lọ́la, ẹlòmínú tó pẹran ẹdìẹ, òun ló tún pa àwọn èèyàn tó jẹ. Bẹ́ẹ̀ bí n bá lówó lọ́la lọ́tún láti tún pa màálù. Ìfẹ́ wà ní àjọ máa jẹ oúnjẹ ara wa. So oúnjẹ táwa ń jẹ yìí kìí ṣe bọ́ ni, kìí ṣe òòṣà. Oúnjẹ láti pe ìfẹ́, kífẹ́ ó tún máa jinlẹ̀ sí i láàrin ọmọ ìlú, gbogbo àtọ́jọ́ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ pátápátá, kífẹ́ ọmọ rinlẹ̀ kọ́ máa jinlẹ̀. Àwọn tí ń gbélé ni, tí ń gbẹ́yìn òdi ni, kífẹ́ ọ wà lọ́kàn wọn. Tìbí wọn bá pàdé ara wọn ta, kún ọ́ rara wọn lọ́kùn ọ́ dára wọn mà, kún ó dó tira pẹ́kípẹ́kí nínú ìlú náà, kún ó dára wọn, kún ó dó tira wọn, kí ìrànlọ́wọ́ máa wá látọ̀dọ̀ wọn, pàápàá jùlọ kí ìfẹ́ ó jinlẹ̀ láàrin mọ̀lẹ́bí kan sí mọ̀lẹ́bí kejì, láàrin ẹ̀sìn kan sẹ́sìn kejì, láàrin ọkùnrin sóbìnrin, láàrin ẹnìkan sẹ́nì kejì. Ẹ̀wà níyẹn ti báyìí ni bàbá ọba Ghandi kọ́ ń jà fún, ọlọ́dẹ ti gbà fún wọn. Ìfẹ́ ti rinlẹ̀ already. So gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe bọ̀ látàyè ìjọ́hùn yìí, kì í ṣayé ọba Ghandi lọ bẹ̀rẹ̀. Kì í ṣayé ọba Ghandi ní ọ̀rọ̀ tí bàbá wo lórí ilé tí wọ́n ń ṣàlàyé, kì í ṣayé ọba Ghandi lọ bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́tipẹ́. Àwọn ọ̀nà tí wọ́n ń rìn, àwọn ìṣesí tí wọ́n ń ṣe ń lò Ògbómọ̀ṣọ́ láti pe ìfẹ́, láti pèfẹ́ wọnú ìlú, láti pe ìfẹ́ wọnú mọ̀lẹ́bí sí mọ̀lẹ́bí, ọ̀rẹ́ sọ̀rẹ́, ẹgbẹ́ sẹ́gbẹ́, ẹ̀sìn sẹ́sìn, tí ò ní sínú wípé àwọn kan ń dàrú bí àwọn kan tó ń bí látàyè báyìí wọ́n ti ń ṣe bọ̀ wá tí ó sì ní parẹ́. Ẹgbẹ́ bàbá ọba Ghandi tó wá gbé lárugẹ gan, àwọn tó fẹ̀ lójú kẹ̀kẹ́, wọ́n tó tún polish, wọ́n ṣàì rẹ̀. Ọlọ́run bò ní pin wọ́n pa.
Kò ní pín wọn pa. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu torí àwọn kan tó ń yí sí ní ọ̀dà ọdún ẹbọ ni, kì í sọ ọdún ẹbọ kankan, kò sẹ́bọ kankan bẹ́ẹ̀. Mùsùlùmí wà láàrin wọn, Kìrìsìtẹ́nì wà, oníṣẹ̀ṣe wà, tẹ́ ẹ̀sìn ọ̀tọ̀ òun kálukú ṣẹ̀sìn ẹ̀ lọ́nà tó bá gbà tó fi mọ́. Àwọn nǹkan kan ṣe tí wọ́n ń ṣe láàrin ìlú tó kó ìlú papọ̀. Ẹ má fẹ̀sìn bọ́, ẹ má ṣe kéta, ẹ má ṣe jàmbá, ẹ má ṣe rìkísí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wo lórí bàbá research.
Àwọn alágbọ̀yé ni wọ́n, ṣùgbọ́n no matter òkútu kan tó pé ojú wọn lọ rí ta because a lot of things báwa kan jẹ̀bà lẹ́kìsà yìí, ó ní ẹlòmíín lọ ń fi owó ribiribi wò ní other country.
Kò sí rọ́ńbẹ́.
Nígbà tí wọ́n mọ tán ṣe, àwa mú tiwa àtàdánù.
Kò sí rọ́ńbẹ́ o.
Owó tá à ń ṣe nípìnlẹ̀, a wò pé kò ní mínì nítorí sí pé àwọn gan sì lè a lè try láti formulate àwọn yóò dẹ̀ tó máa wọ́n tún máa kẹ́kọ̀ọ́ oríṣiríṣi, wọ́n máa kọ́gbọ́n lóríṣiríṣi mẹ́rin. So ọdún ọ̀lẹ̀, ọdún kan tó já sí pé o ò gbọ́dọ̀ mọ witness ẹ̀ ni.
Kò sí rọ́ńbẹ́ o.
Gbogbo bá ṣe sọ yìí, ó kéré sí ìròyìn rẹ̀, ó kéré sí ìròyìn rẹ̀. Tó bá wà ń bẹ̀ wà ẹni tí mọ̀ pé àwọn àbá mi kan wà tó kọ́ wọ́n wò mí nírọ̀lẹ́ yìí sìn tó yẹ pé n tí mo sọ yìí, ó ti ń yé wọn, wọ́n mọ mo ti ń dá memory yẹn padà sí pé ọ̀gá o, àwọn tí ń gba ọba báyìí nígbà tó máa ń ṣe táwọn baálẹ̀ máa ń ṣe ọ̀gá o, ọdún ọ̀lẹ́ baálẹ̀, ọ̀gá o, wọn kà kó ti máa salivate. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀, wà á lè witness ẹ̀ bíi tàtijọ́.
Bẹ́ẹ̀ ni.
Wà á rí oríṣi àwọn tó ń ṣe ọ̀lẹ́ ẹ̀sìn yìí ṣe àwọn àti àwọn ọ̀lẹ́ tí wọ́n ṣe tó yẹ pé tí ọ̀nà bá ò ní fẹ́ kí fẹ́ kó lọ tán, and it's part of ara program tí a máa ṣe ń kéde carnival yìí. So tọdún tó lọ, ẹni tó bá wà ń bẹ̀, ẹni tó bá rí tí wọ́n ṣe ń bẹ̀, inú á dùn, á mọ̀ wípé ntí kábíyèsí present bọ́sà yìí kì í ṣe nǹkan tí ó jásí pé ó lòdì sí ẹ̀sìn tó tẹ any fucking body bá gbé dání, torí pé wọ́n lọ sí mẹ́mẹ́ nídìí òòṣà, wọ́n àjẹ́ lọ fún òòṣà kankan ní mẹ́mẹ́jẹ. Everything tí ó ń kálù tán ṣe ń bẹ̀, transparency ni. Ẹ lọ dáná wá, àwọn aláṣẹ, everything. Kì í ṣe pé àbí ó tó ti jẹ́ bẹ́ẹ̀, àwọn náà ti pàṣẹ, tó ti ṣẹlẹ̀ bọ́, ó ti dẹ́bọ̀ nìyẹn. Àná no, no, no. Níbi tó yá sí pé ẹ ti hó mímí jẹ mímí eléwé, kì í ṣe mímí onílẹ̀ tẹ́ ẹ̀ ṣe kiri nìsín, àwọn mímí oní mọ́tà, mímí oní agolo bíìkì, iṣẹ́ àwọn alágolo bíìkì tẹ́mọ́ fi kíní jára yìí o, mímí eléwé.
Ni wọ́n fi wé pọ́n.
Mẹ́mẹ́ eléwé, àwọn mẹ́mẹ́ eléwé tí ó yẹ sí pé ewé mẹ́mẹ́ gan-an yóò máa lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ ní ọ̀lẹ̀lẹ̀ tẹ́ máa fi tú ẹ̀kọ́ gidi wò kẹ́. Kì í sáwọn ẹ̀kọ́ tí máa ń dírọ́gì òkè ẹ̀kọ́, àwọn ẹ̀kọ́ kan tí máa ń dírọ́gì, àwọn ẹ̀kọ́ tó fẹ́lẹ́ tẹ́ máa jẹ bí kó má tà má.
Ah, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́ o.
Ògbómọ̀ṣọ́, ká ní pé nípa tó ń jẹ ni, ọ̀gá ni. Nípa taṣọ wíwọ̀ ni, Nípa àṣà àti ṣe ni, So ẹ tún máa Wá sí ọdún ọ̀lẹ́tọ́dún yìí ní ayẹyẹ Kédu Carnival 2025, kẹ wá witness yẹ, kẹ wá ṣe ẹ̀rí gbogbo nǹkan tá à ń sọ yìí.
ọ̀gá ni. ọ̀gá ni. ọ̀gá ni wọ́n.
Ẹ mọ̀ wípé gbogbo nǹkan l'Ògbómọ̀ṣọ́ gba number first lé lórí.
Kò sí rọ́ńbẹ́.
Ìbá ọmọ Ògbómọ̀ṣọ́ kan tó máa ń ṣe tátàtàtà, ẹ sọ fún pé kó mbẹ́ wá enjoy oúnjẹ àṣà àti ìṣe ńlẹ̀. Gbogbo ẹni tí wà lábúrò lamẹ́ríkà, Wá jẹ ọ̀lẹ̀ àtẹ̀kọ́ o.
Ẹ wálé. Ẹ wálé kẹ́ ẹ jẹun kíkẹ́ ọyọ.
Kò kì í jẹ́ kí inú máa ó ti yí, kò kì í jẹ́ kí inú máa tàyàn, ó máa ń dá lára púpọ̀ o. So tẹ bá witness ẹ, ẹ wà mọ̀ wípé eléyìí gangan o ni wọ́n ń pè ní ohun gangan tó ń pè ní ìgbélárugẹ ntaani.
Bẹ́ẹ̀ ni, tíátíá tíátíá tíátíá.
Ntaani.
Tíátíá.
Ó lè máa ń kí ọmọ bóyá pé wíńtà ti fẹ́ ọ̀gá ni, nípa taṣọ wíwọ̀ ni,
Ọ̀gá ni.
Nípa àṣà àti ṣe ni.
Ọ̀gá ni wọ́n o.
So ẹ tún máa bọ̀ wá sí ọdún ọ̀lẹ́tọ́dún yìí ní ayẹyẹ Cradle Carnival 2025, kẹ wá witness yẹ, kẹ wá ṣe ẹ̀rí gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ mọ̀ wípé gbogbo nǹkan l'Ògbómọ̀ṣọ́ gba number first lé lórí.
Kò sí rọ́ńbẹ́.
Ìbá ọmọ Ògbómọ̀ṣọ́ kan tó máa ń ṣe tátàtàtà, ẹ sọ fún pé kó mbẹ́ wá enjoy oúnjẹ àṣà àti ìṣe ńlẹ̀. Gbogbo ẹni tí wà lábúrò lamẹ́ríkà, ẹ wá jẹ ọ̀lẹ̀ àtẹ̀kọ́ o, ó máa ń dala púpọ̀ o, kò lẹ̀ kì í jẹ́ kí inú máa ó ti yín, kò kì í jẹ́ kí inú máa tàyàn, ó máa ń da lára púpọ̀ o. So tẹ bá witness ẹ, ẹ wà mọ̀ wípé eléyìí gangan o ni wọ́n ń pè ní ohun gangan tó ń pè ní ìgbélárugẹ ntaani.
Tíátíá.
Ìgbélárugẹ ntaani.
Tíátíá.
Kódà tó máa ń kí ọmọ bóyá pé wíńtà ti fẹ́ràn Kàkà tó mú ẹ̀kọ́ yangan Èwo ní jẹ́ ẹ̀kọ́ yangan?
Tí a ti ń jẹ ká. Ká tó mú ẹ̀kọ́ yangan.
Ẹlòmíì ò mọ̀ rí. Ìwọ máa bọ̀ fún Cradle Carnival yìí, ọmọ tán pè lẹ́kọ̀ọ́ yangan, ọmọ tán pè ní ọkà, ọmọ ọdún tí wọ́n ọkà tí Ògbómọ̀ṣọ́ máa ń gbìyànjú láti tó máa ń làágùn jẹ. Ó dùn mí, mo fẹ́ tẹ̀ láti gbé ọ̀lẹ̀ wá sórí live láàárọ̀, live wá sí ìrọ̀lẹ́ ni, ṣùgbọ́n ó dùn mí pé gbogbo ẹ̀ ò bá láti níbí àwọn alákọ̀wé níbi tí àdúgbò tá à ń gbé tẹ̀wá tẹ̀lé wọlé ẹ̀sìn wọlé lọ síbi tó jìnnà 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 jìnnà. Ìbá display bí wọ́n ṣe máa ń fi di ọ̀lẹ̀ kó lè bá bó ṣe máa celebrate kalẹ̀ títí dìgbà tí a fi ṣe ọdún ọ̀lẹ̀ yẹn. Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jókòó bàjẹ́ o.
Àmín àṣẹ o.
Ọlọ́run jẹ́ kó dàrú.
Àmín àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó wá tún di ọ̀la, á tún mú next topic wá fún yín. Celebrate kalẹ̀ títí dìgbà tí a fi ṣe ọdún ọ̀lẹ̀ yẹn. Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jókòó bàjẹ́ o. Ọlọ́run jẹ́ kó dàrú. Pẹ̀lú ògo Ọlọ́run, tó wá tún di ọ̀la, á tún mú next topic wá fún yín. Adéyẹmí orí ló kọ mi. Ẹ dákun, bá ṣí àrẹ káàkiri. A ní kí á tún padà rán kálukú létí gẹ́gẹ́ bí a ti máa ń ṣe látijọ́ ni. Ẹ ṣeun. Adéyẹmí orí ló kọ mi.